Lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ pàápàá,
While in the ministerial world,
kò fi àwẹ̀ àti àdúrà ṣeré.
he did not joke with fasting and prayer.
A máa lọ sí orí òkè lóògùn lọ lọ gbàdúrà.
He will go to the mountaintop only to pray.
Tàbí kó mú lára àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti lọ gbàdúrà.
Or to go with some of his disciples to pray.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n rí i pé ọ̀gá wa yìí aládùúrà ni, wọ́n béèrè pé Jésù kọ́ wa bí a ti ń gbàdúrà.
His disciples, they noticed that this our master is a prayer warrior, and they pleaded and said, "Jesus,
Jẹ́ àpẹẹrẹ rere fún gbogbo ènìyàn lónìí.
We can see that Jesus is a good example to everyone today.
Jésù jẹ́ aládùúrà.
He is a prayer warrior.
Nínú àdúrà ó jẹ́ alágbára.
In prayer is powerful.
Àwa náà lónìí, aládùúrà o.
We today, do we want to resemble if we are prayerless?
Ìgbé ayé aládùúrà ó máa ní ìṣẹ́gun lórí gbogbo èṣù.
He who is prayerful will have victory over the power of the work of the devil.
Àpẹẹrẹ
Example of Jesus' preparedness that is different, that is the same.
Nínú májẹ̀mú láíláí a sọ̀rọ̀ nípa ìbí Jésù.
In the Old Testament, we talk about the birth of Jesus.
Bákan náà nínú májẹ̀mú tuntun a tún sọ̀rọ̀ nípa ìbí Jésù.
Likewise, in the New Testament, we talk about the birth of Jesus.
Kí ni èrèdí ìbí Jésù?
What is the purpose of the reason for the birth of Jesus?
Ọlọ́run tó paradà tó di ènìyàn ní Jésù.
It is God who has changed into man form.
Èrèdí ìbí Jésù ni wípé
The reason for the birth of Jesus is
láti kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ayé.
to die for the sin of all man.
Gbogbo àwọn tí wọ́n bá gbà á gbọ́
Everyone who believes in him
pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run àti olùgbàlà wa, tí wọ́n sì rìn ní ìlànà rẹ̀,
that Jesus is and they are walking in his way and they are keeping his commandments.
tí wọ́n pa òfin rẹ̀ mọ́.
Àwọn ni wọ́n ti ti inú ikú bọ́ sínú ìyè.
They are from death gone into life.
Wòlíì Àìsáyà láti ẹ̀mí mímọ́ ó sọ̀rọ̀ pé
Prophet Isaiah from the Holy Spirit spoke that
Àìsáyà orí 7 ẹsẹ̀ 14.
Isaiah chapter 7 verse 14.
Ó sọ pé wò Ọlọ́run yóò fún yín ní àmì kan.
He said God is going that a virgin will be pregnant and will give birth to a son
Lóyún. Yóò sì bí ọmọkùnrin kan. A ó porúkọ rẹ̀ ní Emmanuel.
who is going to be called Emmanuel because God is with us.
Nítorí tí Ọlọ́run wà pẹ̀lú wa. Májẹ̀mú láéláé tí ó múra iṣẹ́ ìránṣẹ́ Jésù sílẹ̀ nìyẹn.
That is the Old Testament that gave account In the New Testament.
Májẹ̀mú tuntun. Ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 27.
The book of Luke chapter 1 verse 27.
A rí áńgẹ́lì Gabriel tí ó jíṣẹ́ ayọ̀ fún Maria Wúndíá pé yóò lóyún yóò sì bí ọmọkùnrin kan.
We can see Angel Gabriel that gave the good news to Virgin Mary that she's going to be pregnant and she's going to give birth to a son.
A rí i pé nínú májẹ̀mú láéláé àti nínú májẹ̀mú tuntun wọ́n múra Jésù sílẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́.
And the New Testament, they are preparing Jesus for the ministerial world.
Ẹ jẹ́ ká tún wò bákan náà.
Let's look at it again.
Jésù mọ kókó iṣẹ́ ìránṣẹ́.
Jesus, he knows the essence of his ministry.
Kókó iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni pé
The essence of his ministry is
wípé nǹkan mẹ́ta gbòógì ni òun gbọ́dọ̀ ṣe
he knows that that he must do three important things.
kí ìgbàlà ènìyàn kó tó lè ṣeé ṣe.
So before the salvation of man will be possible, that he's going to overcome sin,
Yóò borí ẹ̀ṣẹ̀, yóò borí ikú,
he's going to overcome death,
yóò sì borí èṣù.
And he's going to overcome the devil.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ni Jésù ló ní àfojúsùn láti ṣe.
This thing that Jesus was looking to do.
Nítorí náà, gbogbo inúnibíni tó ń bá pàdé,
Because of that, every anger or strife that he met with,
gbogbo ìyà tí Jésù bá pàdé
that every pain and suffering that Jesus met with,
kò ní ipa lára rẹ̀.
it didn't have an impact on him
Nítorí pé kò sọ àfojúsùn rẹ̀.
because he did not lose his focus.
Gbogbo iṣẹ́ lónìí ló nídìí pé ká múra sílẹ̀ fún dá.
It's us to be well prepared for.
Children teacher, please control your children. Gbogbo iṣẹ́ ló nílò pé ká múra dáradára
Every work is, it calls for us to know it perfectly
kó tó wọnú iṣẹ́ ìránṣẹ́ yẹn.
before you go into that ministry.
Yálà iṣẹ́ nípa tara tàbí nípa tẹ̀mí.
Maybe the physical job or Let's look at a particular job.
Kan. Mo fẹ́ kọ́ iṣẹ́ bọ́n ṣe rán aṣọ.
I want to learn fashion designing.
Mo gbọ́dọ̀ kọ́ o.
I must learn it.
Mo gbọ́dọ̀ kọ́ dáradára.
I must learn it very well.
Tí mi bá kọ́ dáradára,
Very well.
mi ò ní mọ aṣọ rán.
I won't be able to sew clothes well.
Mo máa ba aṣọ jẹ́ fún àwọn customer.
I'll be spoiling clothes for customers.
Láti pa rẹ̀, ó ṣeé ṣe gbèsè.
Through that, there is tendency for the person.
Ní ojú kò pé ó ń kọ́ṣẹ́ ìránṣẹ́ yẹn,
At the point that he learned that ministerial work
ó múra ara rẹ̀ sílẹ̀ láti di fashion designer nìyẹn.
And is well prepared to become a fashion designer.
Á bá ìyà pàdé,
Will meet with a lot of suffering, Will meet with lots of havoc.
á bá ibi pàdé. Ọ̀gá ẹ̀ ó lè fìyà jẹ.
The boss Might make it to suffer,
Àwọn senior tó bá ní iwájú, wọ́n lè fìyà jẹ.
Or the seniors might actually dealt with such a person.
Ó gbọ́dọ̀ faradà á.
The person must endure.
Tí kò bá faradà á,
If they didn't endure, won't be able to be successful in that learning process.
Jésù ó faradà gbogbo inúnibíni yẹn kọjá.
Jesus, he endured all sorts of anger and strife
Nítorí pé Ọlọ́run gan gan ó ti múra rẹ̀ sílẹ̀.
Because God himself has kept himself
Nínú àkọ́sórí yẹn, Ọlọ́run gbé agbára rẹ̀ wọ Jésù Kristi.
in that memory verse That the Lord has put his power on Jesus.
A wá rí i pé Jésù kò sọ àfojúsùn rẹ̀ nù.
They will not Truly,
Nítòótọ́, ó parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ dáradára.
he finished his duty, his ministry very well.
Ó borí ẹ̀ṣẹ̀, ó borí ikú, ó borí èṣù.
He was able to overcome sin. He overcame death. Then he overcame the devil.
Nígbà tí a kàn mọ́gi, ó kú, ó jíǹde.
When he was nailed to the cross, he died and he resurrected.
Nígbà tó kú, tó jíǹde, ló borí ẹ̀ṣẹ̀, ló borí ikú, ló borí ẹ̀ṣẹ̀ wípé ikú oró rẹ̀ dà, Isà òkú ìṣẹ́gun rẹ̀ dà.
When he died and he resurrected and he overcame sin, he overcame death. Then Jesus spoke and said that death, where is your sting? That grave, where is your victory?
Ìyẹn ni pé ọ̀bí.
Meaning that you've lost.
Àwa náà gẹ́gẹ́ bí olórí.
We